Orúkọ tèmi ni Chief Alade Ṣọ̀tẹ̀, Ọ̀tún Balógun of Ijebuland. Whatever I do, mo ń deputize fún Balógun ni gẹ́gẹ́ bí igbákejì Balógun. Balógun ló ní gbogbo àṣẹ, but èmi jẹ́ bí deputy wọn ni. But ipa tí Balógun ń kó lèmi náà ń kó, but in the absence of Balógun lèmi máa ń ṣiṣẹ́. Táwọn bá wà, mo kàn máa jẹ́ deputy wọn ni. Ipa tá a máa ń kó, tí Balógun máa ń kó nípa Ojúde Ọba, Balógun gangan ló dá Ojúde Ọba lẹ̀. Ojúde Ọba bẹ̀rẹ̀ lórí Balógun Kúkù. Wọ́n ti ń ṣe òde kan tẹ́lẹ̀, òde ńlá náà máa ń pè. Islam kò tí ì délẹ̀ Ìjẹ̀bú, Christianity kò tí ì délẹ̀ Ìjẹ̀bú. So òde ńlá náà máa ń pè tí gbogbo àwọn bàbá wa ayé ìgbà yẹn, gbogbo symbol of worship wọn, èyí tó ń bọ Ṣàngó, èyí tó ń bọ Ògún, tó ń bọ kí wọ́n á kó gbogbo symbol of worship wọn, wọ́n á lọ kí Àwùjalẹ̀ nígbà yẹn láyé àtijọ́. Ṣùgbọ́n nígbà tí Islam wọlé Ìjẹ̀bú, tí Balógun Kúkù di Muslim, Christian Balógun Kúkù kọ́kọ́ ló kọ́kọ́ embrace. Ṣùgbọ́n ìgbà tó yá, àwọn Christians wọ́n lọ bá Balógun Kúkù, wọ́n ní pé, "Bàbá, ìyàwó tẹ ní yìí, ẹ lè ṣe, ẹ lè jẹ́ Christian kẹ́dẹ̀ níyàwó tó pọ̀ tó ibi 30 something, pé ìyàwó kan lẹ máa ní." Ah, Balógun Kúkù ní àwọn ìyàwó nǹkan kí ni kóun ti wá ṣe wọ́n? Wọn lọ́ máa mú kan náà ni wá lóun ò ṣe Christian mọ̀, pé òun ò lè fi àwọn ìyàwó òun lẹ̀. Ìkan nínú àwọn ẹrú Balógun Kúkù wá ní, "À, bàbá, ẹ̀sìn kan wà o tó yẹ pé wà láwọn yín láti fẹ́ yàwó tó pọ̀ o." Ó lẹ́yìn ẹ̀sìn wo ni? Wọ́n ní Islam. Ó níbo làwọn yẹn wà? Wọ́n kò tí ì wọlé Ìjẹ̀bú wọn, ó wà ní iṣẹ́ side òkè ọ̀yà. Ó ní kán lọ pè wọ́n wá. By the time táwọn yẹn dẹ̀ dé, the first question tí Balógun Kúkù kọ́ bí wọ́n ní pé, "Ìyàwó mélòó làwọn lè ní?" Wọ́n ní, "Bàbá, ìyàwó mélòó lẹ ní sìn?" Wọ́n ní bíi 30. Àwọn ní, "Bàbá tún lè fẹ́ sí i." Ah, ó lẹ́sìn gidi lélẹ́yìí tẹ́gbọ́n tún lè fẹ́ yàwó sí ẹ̀sìn rẹ̀. Balógun Kúkù ó embrace Islam, ó dẹ̀ ń ṣe Islam lọ. Níjọ́ tí Balógun Kúkù máa wé láwàní, over 500 people, including my own great grandfather, lọ́jọ́ wé láwàní níjọ́ náà. So gbà tí wọ́n dẹ̀ ń ṣe Islam wọn lọ, wọ́n wá lọ bá Àwùjalẹ̀ ọba tún wàṣẹ wípé ó máa kójọ kó fún àwọn ní yídì, ìyẹn ibi tí a ti máa ń kírun ọdún. Ẹ̀yìn ìlú ní yídì máa ń wà. Ó wá fún wọn ní tọ́tí ibi tí a ti ń kírun sí náà ni ọba tún wàṣẹ fún wọn. Wọ́n dẹ̀ move lọ síbẹ̀. Nígbà tó dijọ́ tó ń pẹran tó ń jọ léyà, ìjọ́ kejì wọ́n fi sinmi. Ìjọ́ kẹta wọ́n á decide pé ẹ jẹ́ káwọn lọ dúpẹ́ lọ́wọ́ ọba àwọn, ọba tó wàṣẹ tó fún àwọn ní ibi táwọn ti máa kírun, tó dẹ̀ gbà wọn láàyè láti máa practice ẹ̀sìn àwọn. Wọ́n á níbo ni káwọn ti pàdé? Wọ́n ní kò sí láti máa pàdé, ẹ jẹ́ ká pàdé ní ojúde ọba ńbẹ̀ náà ni. Ojúde ọba ìyẹn ní King's Court níwájú palace ojúde ọba. Ẹ jẹ́ ká pàdé ńbẹ̀. Ibi tí ọ̀rọ̀ ojúde ọba ti come up nìyẹn. So ẹ rí i pé Balógun Kúkù ló dá ojúde ọba gangan lẹ̀, yàtọ̀ sí òde ńlá tó ń ṣe tẹ́lẹ̀. So ojúde ọba, legacy tí Balógun Kúkù filẹ̀, òun ní àwa Balógun, pàápàá àwọn Balógun tán ti lọ, òun ní gbogbo wa stand lé lórí. So Balógun ló ní ojúde ọba o. Àwọn ẹlẹ́ṣin iná kọ́kọ́ máa wọlé, àwa Balógun la máa ń wọlé gbẹ̀yìn. So but the last three lẹ́yìn pátápátá, òsì Balógun á wọlé, ọ̀tún Balógun á wọlé, that is myself. Tí wọ́n bá sọ pé máa wọlé, mo mí pé in families ni o. Dẹ̀yàn tán jẹ́ bàbá wa Balógun Aláṣà, àwọn máa wọlé gbẹ̀yìn, àwọn wà lẹ́yìn pátápátá. Tọdún yìí ó máa lágbára díẹ̀ nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ ní last year, àwọn àgbàlagbà pòwe kan, wọ́n ní ilé ọba tó jó, ẹwà ló bù sí. Àwọn delays ta ní ní last year ní ojúde ọba tá a tètè wọlé, ó wá òun ló wá jẹ́ kí ó tiẹ̀ jí àwọn èèyàn up. Àṣẹ gbogbo delay ta rí, àwọn èèyàn ráyè catch fun náà ṣe bó ṣe wù wọ́n. So ìyẹn ló wá jẹ́ kí everybody mí pé tọdún yìí tó máa dùn yàtọ̀ sí ju ti ọdún tó kọjá lọ.